Wọ́n ní ẹni tá a ṣe sọláàtì lẹ́yìn rẹ̀, ó ń hàn sí wa pé kò ṣe as-salatul ibrahimiyya. Ṣé àwọn ṣe àbá ní ṣe á ṣe mọ̀nà á ṣe ìmáàmù wa òun débi ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ sínú tírà àwọn màlìkíyà, wọ́n ní tó bá wọ̀ ọ́ lè sálámà bá wọn. Àwa sì rí nínú súnà nabi sallallahu alayhi wa sallam, sàhábì nínú hadithi Abu Mas'ud al-Ansari radiyallahu anhu, ó ní wọ́n bi anabi sallallahu alayhi wa sallam léèrè àti mà báwo la ṣe máa sálámà sí ọ̀tá bá ṣe sọ̀lá, ǹjẹ́ báwo la máa ṣe sọ̀lá ti fún ọ̀tá bá ṣe sọ̀lá? Anabi wa kọ́ wa pé tẹ́ bá ṣe sọ̀lá ẹ máa sọ pé kúlù àṣẹ. Torí ẹ̀ la sọ pé ká ṣe àsọ̀láàtù fún anabi sallallahu alayhi wa sallam ọ̀ràn àyàn ni nínú sọ̀lá. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid wa barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Eléyìí kò túmọ̀ sí pọ̀ yapa sí ìmáàmù láti ìmáàmù ti sálámà tí wọ́n ń dúró tó ń ṣe léyìí torí kí sọláàtì rẹ ọmọ bàa bàjẹ́, torí pé tó o bá ṣe sọláàtì rẹ ò ní lálàáfíà.